Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ìyẹn olólùfẹ́ ìkànnì BGI TV. Ẹ ó dá mi lójú wípé ẹ jí dáadáa láyọ̀ àti àlàáfíà. Ara mọ́kun bí ó ṣe mókun lápọ̀ ọ̀dọ̀ tiwa náà níbí báyìí. Ó dá mi lójú wípé gbogbo ẹ̀ ló dún wámúwámú, torí àwọn Yorùbá bọ̀ ni wọ́n máa ń sọ pé pèrè báyìí ó náà lòlógún jí, a kì í bọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́. Ìjíta ají lò ní ìyá àní jí síkú o, àní jí sáàrùn, àní jí sí ìbànújẹ́ ayé kan lágbára ṣe Èdùmàrè. Àjí sáyọ̀, àjí sí dùnú, àjí sí ìbùkún lágbára ọba òkè. Òní gangan ní ọjọ́ 16 oṣù karùn-ún ọdún 2024 tí ń ṣe ọjọ́ Thursday. Ọjọ́ Thursday náà ní òní yìí. Ẹ tí mo wá gẹ́gẹ́ bí ìṣe wa bá a ti máa ń ṣe é lábala lábala tí ètò Ojúmọ́ Aláyọ̀ tó pín sí láàárọ̀ òní yìí náà kò ní gbẹ̀yìn. Ohun tó tún máa tún yà láàárọ̀ tó nínú ẹ̀ wípé a tún kún ju tàná lọ. Olúṣọlá Oyènẹ́kan ló kọ́ mi, Olúlómi ọgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ ará akínní mi màjọ méjì ọmọ ẹbí nìsín ẹ̀kọ́ kì í sìnìyàn. Ṣáájú náà, ẹ jẹ́ kí n fún yín ní àwọn kókó eléyìí tó súyọ nínú ìròyìn ní àárọ̀ òní yìí tí a máa máa bá pàdé lórí àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí a máa ti máa gbé sórí tábìlì tá a máa yànnà ẹ̀ láàárọ̀ òní yìí. Nínú ìwé Vanguard láàárọ̀ òní ni mo kọ́kọ́ fi ṣíde o. Ọ̀rọ̀ ò mà tí ì kúrò lórí ojú ọ̀nà eléyìí tí wọ́n sọ pé ojú ọ̀nà márosẹ̀ tí ò tí ì sí irú rẹ̀ rí ní àkọọ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọn ìṣerú rẹ̀ rí, wọn ìnáwó orú rẹ̀ rí. Àwọn aṣojú ṣòfin lórílẹ̀‐èdè yìí wọ́n tún ṣe ń tojú bọ̀ tẹnu bọ̀ ò, kò tí ì tẹ́ wọn lọ́rùn tó. Nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà, ní ìpínlẹ̀ Èkó, àwọn kan tó jẹ́ ọlọ́pàá ni wọ́n ní wọ́n ti ya lu ilé ìgbé kọmíṣánná tẹ́lẹ̀ rí o ní ìpínlẹ̀ Èkó ọ̀hún náà, tí wọ́n sì ń bà ọ̀pọ̀lọpọ̀ àwọn dúkìá jẹ́ àti bí wọ́n tún ṣe ń kó àwọn nǹkan sínú àpò ara wọn. Sọlọ́pàá là á pè wọ́n ní àbọ̀mọ̀gànfẹ́? Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ẹ gbọ́. Ebi ń paráàlú, Tinubu lọ kówó tó tó ₦90 billion, ó sì lọ́ọ́ fi ṣòwò ìrànwọ́ ìyún subsidy lórí àwọn tó fẹ́ rìnrìn àjò sílẹ̀ mímọ́ Hajj. Ló bá tán o. Ìwé ìròyìn Platform Times náà ló gbé jáde. Èèwà kúkọ́ la wíbẹ̀, Tinubu gan ò sọ síta, igbákejì rẹ̀ ló ṣòfófó, ìyẹn Kashim Shettima ló sọ ọ́ síta láàárọ̀ níyìí. Ẹ wò ó, nílùú Àbújá, ọ̀rọ̀ tún bọ̀rọ̀ bọ̀ eegun alárè o, látàrí wípé àwọn bólàbólà eléyìí tí wọ́n máa ń ṣarin ṣàkékiri tó fẹ́ jí pọ́ọ̀tù tọbẹ̀tọbẹ̀, ó mà dá wàhálà lẹ̀ o ní ìlú Àbújá, débi wípé ọ̀pọ̀ èèyàn wọ́n farapa yánnayànna nígbà tí ìjà bẹ́ sílẹ̀ nílùú Àbújá. Ìwé ìròyìn Platform Times lájọmú tájọ sọ yẹn. Nínú ìwé ìròyìn National Trumpet, àwọn oníṣẹ̀ṣe wọ́n ti sọ wípé ẹ má fojú olóògùn owó, ẹ má fi wò wá mọ́ o, àwa kì í ṣolóògùn owó o. Àwọn oníṣẹ̀ṣe òun náà ni wọ́n sọ bẹ́ẹ̀ láàárọ̀ nìyí. Ìwé ìròyìn National Trumpet náà ni yóò fún kàkà kí ìròyìn òun náà síta láàárọ̀ nìyí.
Bákan náà, bí gbogbo wa la mọ̀, àlùfáà Matthew Hassan Kukah, ó mà tún ti sọ̀rọ̀ o. Àlùfáà àgbà nínú ìjọ dáúsìsì ti àwọn Àgùdà ti Sokoto, òun náà ló tún sọ̀rọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìnira pọ̀ tí wọ́n ní ìdojúkọ lóòrèkóòrè. Àlùfáà Kukah, òun náà ni ó sọ bẹ́ẹ̀ o. Ẹ wò ó, ẹni tó jẹ́ ìkan lára àwọn aṣòfin àgbà nínú ilé ìgbìmọ̀ aṣòfin, tóun tún wá jẹ́ aṣòfin eléyìí tí máa ń rí sí ìwà tó tọ́ nílé ìgbìmọ̀ aṣòfin yẹn, Chief Whip, Senator Ndume, ó ti tàṣírí kan lé wa lọ́wọ́ o. Ó ti sọ gbangba gbangba, bóyá ó jábọ́ lẹ́nu bàbá ni a ò mọ̀. Ó ní lóòótọ́ ni àti lódodo wípé àwọn olóṣèlú máa ń kówó jẹ, ṣùgbọ́n àwọn èèyàn ní tì wọ́n. Ìwé ìròyìn Punch ló gbé jáde. Emefiele ó tún ti wọ gàù tuntun mi ò àṣé wípé Buhari ò tọwọ́ bọ ìwé àdéhùn kó tó di wípé Emefiele ó bẹ̀rẹ̀ sí ní sọ wípé òun fẹ́ máa tẹ owó tuntun tó sọ orílẹ̀-èdè Nàìjíríà sínú ìlà yìí ló ń gbà náà. Báyìí, àjọ EFCC wọ́n tún ti ń gbìyànjú àti wọ́ lọ sílé ẹjọ́. Àwọn ọ̀rọ̀ yìí, ẹ̀rí ìpókúnnú kùntà la máa bá pàdé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Àmọ́ ṣáájú, ẹ já lọ sórí pápá náà ká lọ gbọ́ròyìn nípa tèrè ìdárayá lẹ́nu Fẹ́lẹ́ Sport. À ń bọ̀.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wọ̀ ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ ọdún bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tá a tún rí gbà láàárọ̀ òní, wípé ọjọ́ òní ó ṣojú wa láyọ̀ àti àlàáfíà, kì í ṣe mímọ̀ ṣe wọ orí ọ̀fẹ́ Ọlọ́run lárígbà. Ẹ káàbọ̀ sábàlá tá a pè ní láti orí pápá BGI TV. Níbí la ó ti máa gbé yín tírábàyé ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mọ̀nọ́mọ̀. Tàná ò ní jọ tèní o, tèní ò ní jọ tàná, torí àti kó àwọn ìròyìn yẹn dé ibà fún yín láàárọ̀ yìí. Ó dá láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ lórí ètò yẹn abala látòrí pápá BGI TV. Ẹ ti mọ bí a ti máa ń ṣe ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde lórí ti àwọn ìròyìn tá a bá ti kó dé bíbà fún yín láàárọ̀ yìí. Ọdún ní mímì kì í ṣàmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó dá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tọ́jọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, ìyẹn under 17 Golden Eaglet, ni wọn yóò máa ṣe bẹ́ẹ̀ ṣe bí orí ṣe rán wọn lẹ́nìí nígbà tí wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n fẹ́ kojú níbi ìdíje kòmẹ́sẹ̀yọ láti dé ibi tí wọ́n pè ní ìdíje ife ẹ̀yẹ àgbáyé under 17 World Cup, èyí tí yóò máa wáyé ní ọdún tí a wà yìí. Orílẹ̀-èdè Burkina Faso ni wọn yóò máa kojú lónìí tí ń ṣe ọjọ́bọ̀ Thursday. Ní báyìí, wọ́n ti wá sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Nduka Ugbede, òun ni yóò máa kó wọn sòdí gẹ́gẹ́ bó ti ṣe ṣe ní ọdún 2022. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù ní orílẹ̀-èdè Nàìjíríà Golden Eagles ni wọ́n fìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Burkina Faso pẹ̀lú àmì ayò 2-1, ìyẹn nígbà tí wọ́n kojú ara wọn, nígbà tí akọ́nimọ̀ọ́gbá Nduka Ugbade tó ń kó wọn sòdí lásìkò tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn. Ní báyìí, wọ́n ti wá sọ di mímọ̀ pé àwọn méjèèjì ni wọn yóò tún máa kojú ara wọn láti rí i pé àwọn bẹ̀rẹ̀ ìrìn àjò síbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ 2025 Nations Cup àti ìdíje àgbáyé, ìyẹn ti ọdún 2025 tí yóò máa wáyé lórílẹ̀‐èdè Qatar. Ní ibi tí wọ́n wá sọ di mímọ̀, wọ́n ní agbábọ́ọ̀lù kan tí ó jẹ́ agbábọ́ọ̀lù ẹni ọdún 17, ẹni tí orúkọ tó sì wà ní ilé ẹ̀kọ́ gíga tí ó wà ní ìpele SS1 ni yóò máa jẹ́ ẹni tí Ó jẹ́ balógun lórí pápá, ìyẹn captain fún ikọ̀ agbábọ́ọ̀lù Golden Eaglet. Òun náà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé pé akọ́nimọ̀ọ́gbá wọn yẹn, Manu Garba, ló ti ń kojú àwọn nǹkan kan látàrí bí wọ́n ṣe lé àwọn ọ̀pọ̀ agbábọ́ọ̀lù yìí lọlé látàrí pé wọ́n kùnà nípa ti àyẹ̀wò tí wọ́n ṣe fún wọn ṣáájú ìdíje tí yóò máa wáyé lónìí kojú orílẹ̀-èdè Burkina Faso. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ wọn, ẹ jẹ́ ká lọ sí ibi tó kàn níbi tí wọ́n ti ń sọ di mímọ̀ fún wa wípé Victor Boniface ó ti ṣe bẹ́ẹ̀ o, ó ti gba àmì ẹ̀yẹ tí gbogbo àwọn fojú sọ́nà fún wípé kó gbà kó gbà, ó dẹ̀ ti wá gbà báyìí. Victor Boniface ló ti fi àmì ẹ̀yẹ Rookie of the Season èyí tí ó gbà lánàá, ó ti fi sọrí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ ní ẹ̀wọ̀ ní fi ẹ̀yẹ yìí kì í ṣe ti èmi nìkan, fún ẹ̀yin olólùfẹ́ mi ni, torí pé ẹ̀yin gangan ní igi lẹ́yìn ọgbà mi, ẹ̀yin lẹ́ ń dúró tì mí ní gbogbo ìgbà tí mo fi ń rí ọwọ́ mú láàrin àwọn ẹlẹgbẹ́ mi àti lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany yẹn, ikọ̀ agbábọ́ọ̀lù tó ń ṣojú fún Bayer Leverkusen. Bákan náà ló sọ ọ́ di mímọ̀ lórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter X rẹ̀ ní pé inú òun dùn, ayọ̀ òun kún ní pé òun tún lè gba àmì ẹ̀yẹ Rookie of the Season yìí. Ẹ dẹ̀ má gbàgbé, ó ti gbà á lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ yẹn ní ti ìpele oṣooṣù, ó gbà lẹ́ẹ̀mẹrin kó tó wá fi ìtànà yìí tó tún wá fi ọba lé. Victor Boniface ni wọ́n ti ń fi ọ̀rọ̀ kíni kú oríire ránṣẹ́ sí lásìkò tí a wà yìí. Bákan náà ó ti gbá góòlù 13 wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Bayer Leverkusen pẹ̀lú ìrànlọ́wọ́ 9 níbi ìdíje ibi ìfẹsẹ̀wọnsẹ̀ 22 èyí tó ti gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Italy. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Italy? Torí Victor Osimhen náà ní o, wọ́n ní Victor Osimhen yóò máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fiorentina gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìfarapa kan èyí tí ó ní ni kò ní jẹ́ kí ó láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la èyí tí wọn yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fiorentina. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sọ pé ó ní ìfarapa yìí níbi tí ó ti ń ṣe ìgbáradì ní ọjọ́rú àná. Eléyìí ló jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò tí àyẹ̀wò sì fi ìdí rẹ̀ múlẹ̀ pé lọ́la o, ẹ má retí Victor Osimhen lórí pápá ìṣeré nígbà tí wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fiorentina. Bákan náà ẹ má gbàgbé ní pé Victor Osimhen ló ti gbá góòlù 15 wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Victor Osimhen. Ẹ jẹ́ ká bọ́ sí àárín gbùngbùn orílẹ̀-èdè Italy níbi tí ìfẹsẹ̀wọnsẹ̀ kan tó jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ti wáyé lánàá láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Juventus àti ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta tí Adémọ́lá Lookman tó ń ṣojú fún. Ó jẹ́ ohun ìbànújẹ́ fún Adémọ́lá Lookman lánàá níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ti nà wọ́n láti gba ife ẹ̀yẹ tí wọ́n pè ní Italian Cup pẹ̀lú àmì ayò 1-0 ni wọ́n fi nà wọ́n. Èyí ni wọ́n fi sọ di mímọ̀ pé wọn kò jẹ́ kí wọ́n tọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ ife ẹ̀yẹ yẹn, kò jẹ́ kí wọ́n tọ́wò fún ọjọ́ pípẹ́ tí wọ́n ti ń pòǹgbẹ fún ife ẹ̀yẹ yìí nígbà afẹ́gbà afẹ́gbà, ṣùgbọ́n lánàá wọ́n ba èròǹgbà wọn jẹ́ nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ó nà wọ́n. Góòlù tí agbábọ́ọ̀lù kan èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Dusan Vlahovic òun ni ó gbá wọlé nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló fẹ́ lọ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ tẹnubọ epo. Eléyìí ló jẹ́ kí wọ́n gbé àmì ẹ̀yẹ náà fún wọn wípé ẹ̀yin lẹ jáwé olúborí. Adémọ́lá Lookman, ẹ wò ó, ẹ jẹ́ ká máa rẹ̀ lẹ́kún látàrí pé ó ṣe bẹ́ẹ̀, ó pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ fìdí rẹmi sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Juventus lánàá. Ẹ dẹ̀ má gbàgbé pé Atalanta ni wọn yóò wá kojú ìfẹsẹ̀wọnsẹ̀ wọn tó kàn síbi ìdíje Europa Champions League èyí tí yóò máa wáyé ní ọ̀sẹ̀ tí ń bọ̀. Ẹ má gbàgbé pé wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ní orílẹ̀-èdè Italy. Ẹ jẹ́ ká tara ṣàṣà ká lọ sórílẹ̀-èdè Spain. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Spain? Àná òde yìí wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti pèrègede fún ìdíje UEFA Champions League lọ́pẹ́lọpẹ́ Antoine Griezmann tó gbá góòlù oníbẹ̀ta wọlé, ìyẹn hat-trick, láti rí i pé wọ́n jáwé olúborí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Getafe pẹ̀lú àmì ayò 3-0. Ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ni wọn yóò máa kópa níbi ìdíje UEFA Champions League báyìí fún ìgbà 12 ọ̀tọ̀ọ̀tọ̀. Antoine Griezmann tó jẹ́ pé òun ló ń léwájú jù gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó ti mi àwọn jù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid náà ló fi ọba lé gbogbo àwọn Góòlù èyí tí ó gbá wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Ní báyìí, wọ́n ti wá sọ di mímọ̀ pé kò sí àní-àní mọ́ tí kẹ́ máa retí ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ní ibi ìdíje UEFA Champions League ní sáà tí ó ń bọ̀. Ẹ jẹ́ ká kúrò lórílẹ̀‐èdè Spain, ká lọ sórílẹ̀‐èdè Germany, níbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, ìyẹn Thomas Tuchel, ni wọ́n ti ń sọ di mímọ̀ pé ẹ wò ó, àti mọ ibi tó ń lọ. Ẹ dẹ̀ má gbàgbé wípé ìparí sáà tí a wọ̀ yìí ni Thomas Tuchel yóò máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, gẹ́gẹ́ bí àdéhùn wọn ti ṣe fẹ́ tẹnubọ epo, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbà síra wọn lẹ́nu pé àwọn yóò máa pínyà ní ìparí sáà tí a wọ̀ yìí. Eléyìí ló yẹ káwọn èèyàn á máa sọ di mímọ̀ pé ẹ wò ó, ó ṣeé ṣe kí Thomas Tuchel lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn láti rọ́pò ìyẹn Mauricio Pochettino. Bákan náà, wọ́n tún sọ di mímọ̀ pé òun ló tún yẹ fún iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Eléyìí ni àwọn èèyàn ń sọ lọ́tùn lósì wípé ibi tí ó ṣeé ṣe kó máa lọ nìyẹn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ dẹ̀ má gbàgbé wípé Thomas Tuchel yìí ló ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti Man U ni wọ́n ṣì ń fi kọ́ akọ́nimọ̀ọ́gbá yìí lọ́rùn pé ó ṣeéṣe kó lọ jẹ́ akọ́nimọ̀ọ́gbá níbẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́. Ẹ jẹ́ ká lọ sí orílẹ̀ England, níbi tí ìfigagbága ti ń wáyé lọ́tùn wípé báwo ló ṣe fẹ́ jẹ́, àwọn wo ló fẹ́ perégedé fún ìdíje tí yóò máa wáyé ní ilẹ̀ Yúróòpù, pàápàá jùlọ Conference League. Báwo ló ṣe fẹ́ jẹ́ báyìí? Ikọ̀ agbábọ́ọ̀lù mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ níbi ìdíje English Premier League ni wọn yóò máa jà láti ṣe bẹ́ẹ̀ láti perégedé fún ìdíje ilẹ̀ Europe, ìyẹn European football, ní ọjọ́ tó gbẹ̀yìn tí wọn yóò máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ tó kẹ́yìn níbi ìdíje English Premier League. Manchester City, Arsenal, Liverpool, Aston Villa láti mọ̀ pé ó ti dájú wípé àwọn tẹ̀ tí ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti yanyan sínú ìdíje UEFA Champions League. Ó wá kó àwọn tó kù tó wà lẹ́yìn wọn, àwọn bíi Tottenham, Chelsea, Newcastle, Manchester United àti àwọn mìíràn ni wọn yóò máa fi igagbága báyìí láti pé àwọn náà kópa níbi ìdíje Europa League àbí Conference League ní sáà tí ó ń bọ̀. Ibi tọ́rọ̀ wá dé dúró yìí, alẹ́ àná àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ wáyé níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle pẹ̀lú àmì ayò 3-2. Chelsea jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1. Nígbà tí eléyìí túmọ̀ sí wípé níbi tọ́rọ̀ dé dúró yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur ti wà nípò karùn-ún, Chelsea wà nípò kẹfà, Newcastle wà ní ipò keje, nígbà tí Manchester United wà ní ipò kẹjọ. Wọ́n wá sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù tó bá parí sí ìkarùn-ún àti kẹfà ni yóò máa ṣe bẹ́ẹ̀ ni wọ́n máa yóò gba ìdíje Europa League. Eléyìí ló jẹ́ kí àwọn ènìyàn wọ́n tún wá sọ pé ẹni tí ó bá wà ní ìpele keje ni yóò máa lọ kópa níbi ìdíje Conference League. Eléyìí ló jẹ́ kí àwọn agbábọ́ọ̀lù yìí, ikọ̀ agbábọ́ọ̀lù wọ̀nyí máa sọ wípé ohun tó bá gbà ni àwọn yóò fi fún láti rí pé àwọn lọ kópa níbi ìdíje ilẹ̀ Europe. Ẹ jẹ́ ká wò ó ibi tí ó máa yọrí sí ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa kẹ́yìn níbi ìdíje EPL. Kò ṣe máa wò ní ká lè mọ bí ọjọ́ iwájú àwọn agbábọ́ọ̀lù yìí, ikọ̀ agbábọ́ọ̀lù yìí ṣe máa rí ní ilẹ̀ Europe. Eléyìí ló tún ní ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Reece James, ẹ̀rántí balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ó ṣe padà dé ní o. Bó ṣe padà dé báyìí, wọ́n tún rán padà ní o pẹ̀lú red card èyí tí ó gbà lánàá nígbà tí wọ́n ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Brighton. Wọ́n ní ìkà kan tó lọ ṣe fún agbábọ́ọ̀lù ọmọ Brighton yìí, ìyẹn João Pedro, ni wọ́n fi fún ní káàdì pupa. Yóò máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n fẹ́ gbá lọ́jọ́ àìkú Sunday yìí. Kódà tún pàdánù mẹ́ta tí wọ́n bá bẹ̀rẹ̀ sáà tí ó ń bọ̀. Reece James yìí ni wọ́n ní ó ṣẹ̀ṣẹ̀ dé ní tí wọ́n sì gbé wọlé ní abala kejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Gẹ́lẹ́ tó wọlé báyìí, ìkà ló lọ ṣe o. Eléyìí ló jẹ́ kí wọ́n tètè rán lọ lé padà wípé èyí tó ṣe lórí pápá ò tó gẹ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ lápá ti Reece James, agbábọ́ọ̀lù Chelsea náà ni. Ẹ jẹ́ ká máa fi lè káàdì ẹ̀ ńlẹ̀ èyí tó ní ṣe pẹ̀lú Bruno Fernandes, agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ló ti sọ di mímọ̀ wípé òun yóò kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tí wọ́n bá fi tó òun létí pé àsìkò òun ti tó, tí wọ́n bá ti fi àparí iṣu òun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Man U, òun yóò kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Fernandes yìí òun ló.
Sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tí wọ́n jáwé olúborí lánàá nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle pẹ̀lú àmì ayò 3-2. Agbábọ́ọ̀lù yìí ó sì ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà lẹ́yìn tó dé láti ibi ìfarapa tí ò jẹ́ kó kópa fún àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kan tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ti gbá sẹ́yìn. Òun ló wá sọ di mímọ̀ fún àwọn oníròyìn lánàá wípé, ẹ wò ó, mo sì máa wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United títí ìgbà tí wọ́n bá sọ fún mi pé àsìkò mi ti tó nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bruno Fernandes òun ló sọ gbogbo eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn lánàá nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò bí ọjọ́ iwájú rẹ̀ ṣe máa rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ wo, ẹ jẹ́ ká máa ṣe ìlọ fún ti àárọ̀ yìí. Ẹ̀ ń bíbí lè nípa àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá ńkọ́, ṣé mi ò ní kà fún yín ni? Ẹ máa láǹfààní láti kà fún yín, ṣùgbọ́n ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè France, ìyẹn France Ligue 1. Rennes ó jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Marseille pẹ̀lú àmì ayò 1-0. PSG wọ́n jáwé olúborí, wọ́n na Nice pẹ̀lú àmì ayò 2-1. Lórílẹ̀-èdè Spain, Rayo Vallecano wọ́n na Granada pẹ̀lú àmì ayò 2-1. Sevilla gbélé fọ́nrán sọ̀wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Cadiz pẹ̀lú àmì ayò 1-0. Celta Vigo wọ́n na Athletic Bilbao pẹ̀lú àmì ayò 2-1. Atletico Madrid jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-0 ni wọ́n fi na ikọ̀ agbábọ́ọ̀lù Getafe. Manchester United wọ́n na Newcastle pẹ̀lú àmì ayò 3-2. Chelsea na Brighton pẹ̀lú àmì ayò 2-1. Lẹ́nìí ní ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona yóò máa gbá tiwọn ní orílẹ̀-èdè Spain nígbà tí wọ́n yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Almeria. Ó ní wọ́n ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ yín o. Òdu ni mímì kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa, láti máa wúra wa, ẹ̀ ní gbá pẹ́nátì wọ tírẹ́yìn o. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú lómi ọgbọ́n, ẹ̀ máa yí kúrò.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ó dá mi lójú wípé ẹ̀ ń jẹ̀gbádùn ètò wa bó ṣe ń lọ ní wẹ́rẹ́dìwẹ́rẹ́ ní àárọ̀ òní yìí. Ẹ jẹ́ kémi náà wá máa tẹ̀síwájú bẹ́ẹ̀ ṣe ti gbọ́ ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní, kí n máa tẹ̀síwájú láti máa fún yín ní àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí mo ti fún yín láwọn kókó inú rẹ̀ lóòrọ̀ òní yìí nínú ìwé ìròyìn Vanguard tí mo fi ṣíde lẹ́ẹ̀kan. Òun náà ni màá tún fi ṣíde láàárọ̀ òní yìí lórí fàákájà eléyìí tó ti wáyé lórí ojú ọ̀nà márosẹ̀ Èkó sílùú Calabar, eléyìí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ní wọ́n fẹ́ ṣe. Ẹ wò ó, ojú ọ̀nà márosẹ̀ yìí òun gangan náà ní bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ni wọ́n sọ, àwọn ilégbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n sọ pé àwọn ò gbọ́ nípa rẹ̀ nítorí pé wọn ò tí ì fi tó àwọn létí bó ti wù kó mọ̀. Níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, àbóṣù mélòó kan sẹ́yìn, òun náà ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n dédé gbọ́ iṣẹ́ àkànṣe yìí tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fagi tí àwọn ilé kọ̀ọ̀kan tí wọ́n wà ní ojú àwọn ọ̀nà yìí, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkó gan, àwọn ibi tó jẹ́ ibi gbòógì, ibi ọrọ̀ ajé àwọn oníṣẹ́ ńláńlá, òun náà ni wọ́n fẹ́ gbé ojú ọ̀nà yìí gbà. Ojú ọ̀nà yìí ó wá jẹ́ kìlómítà Ó ní 700, 700 kìlómítà, òun náà ni wọ́n sọ pé ojú ọ̀nà yìí yóò jẹ́ o, wípé abala ojú ọ̀nà kọ̀ọ̀kan yóò jẹ́ 10 lane, àwọn ọkọ̀ 10 á lè máa rìn ní apá kan náà lẹ́ẹ̀kan náà. Ó túmọ̀ sí pé ọkọ̀ 10 wọ́n lè wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn lójú kan, ẹgbẹ́ ọkọ̀ 10 á tún wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn lójú kejì, ọkọ̀ 20 wọ́n lè rìn láì fi ìyẹ́ kan ara wọn. Kódà wọ́n sọ wípé ojú ọ̀nà yìí kìlómítà ẹyọ kan yóò ná wọn ní bílíọ̀nù 4 péré. Òun náà ní kìlómítà ẹyọ kan yóò ná wọn. Ẹ wá jẹ́ gègéle lórí kìlómítà 700 kìlómítà, ìpèlú náà ni wọn yóò ná. Ìpèníjà yìí gangan ló ń kọ àwọn iléègbìmọ̀ aṣòfin nínú wípé látàrí gbogbo àwọn nǹkan wọ̀nyí tí wọ́n sọ wípé wọ́n fẹ́ ná kó má tẹ̀lé gba iwájú wọn kọjá. Ìkan lára àwọn aṣòfin ọ̀hún náà ni wọ́n léwájú yìí. Tá ò bá sì gbàgbé, àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ alátakò, pàápàá jùlọ àwọn adíje dupò sípò ààrẹ wọn, Alhaji Atiku Abubakar nínú ẹgbẹ́ òṣèlú PDP, Ọ̀gbẹ́ni Peter Obi nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, ni wọ́n ti bẹ̀rẹ̀ sí nàka lébù tí wọ́n sì ń sọ̀rọ̀ wípé ìkíní yìí ó fẹ́ náwó nù ó. Lọ́jọ́bọ̀ Thursday, ọjọ́ 9 oṣù karùn-ún tá a wà nínú rẹ̀ yìí, ìyẹn ọ̀sẹ̀ tó kọjá pọ̀sẹ̀ kan báyìí, òun ni àwọn aṣòfin ni wọ́n sọ wípé ọwọ́ àwọn rèé o, funfun nẹ̀nẹ̀, kò sí àwọn nínú gbogbo nǹkan tí wọ́n sọ yìí bó ti ń wọ́n mọ́. Kódà ọ̀rọ̀ yìí gan, ẹni tó léwájú àbá yìí, tó léwájú ọ̀rọ̀ yìí, òun náà ni aṣòfin àgbà Austin Achado nínú ẹgbẹ́ òṣèlú APC ló wà o, láti ìpínlẹ̀ Benue. Ibẹ̀ ló ti tètè sọ wípé lókọ̀wé kan jáde tó ní ìgbésẹ̀ onípàjáwìrì láti lè tètè ṣe ìwádìí lórí bí wọn ó ṣe náwó ra nǹkan gbé nǹkan lórí ojú ọ̀nà iṣẹ́ àkànṣe tí wọ́n ti gbé ta yìí tí kò sì gba gbogbo ọ̀nà tó jẹ́ kí wọ́n gbà. Ọ̀rọ̀ yìí sì wà ńlẹ̀ o lórí ojú ọ̀nà wọn ní kìlómítà kan wọn yóò ná bílíọ̀nù 4 náírà. Nínú ìwé ìròyìn Vanguard yìí máa ń sọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí kó má lọ di bámu rẹ̀ mọ́ wà lọ́wọ́ báyìí o. Àwọn ọlọ́pàá kan tó jẹ́ wípé wọ́n ní wọ́n wá láti ẹ̀ka ìgbésẹ̀ jáde ní olú-iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ni wọ́n máa sọ wípé wọ́n ya lu iléègbé ìkan lára àwọn ọ̀gá ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Èkó ọ̀hún náà. Wọ́n ní ọ̀gá ọlọ́pàá yìí ló ti fìgbà kan jẹ́ kọmíṣánná ọlọ́pàá rí o, tó sì jẹ́ torúkọ rẹ̀ ń jẹ́ Chuks Enwowu. Ẹni tí ìṣẹ̀lẹ̀ òun náà ṣojú rẹ̀ ló sọ wípé àwọn ọlọ́pàá yìí òun náà ni wọ́n wá o ní wọ́n kọ̀ wọ́n ní bí àwọn ọlọ́pàá 10 ni wọ́n wá sí iléègbé arákùnrin yìí tó wà ní Ọba Akínjọbí Street, GRA nílùú Ìkẹjà. Níbẹ̀ ni wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ba ọ̀pọ̀lọpọ̀ àwọn dúkìá jẹ́. Kódà wọ́n ní wọ́n wọnú ilé ìgbé kọmíṣánná ọlọ́pàá tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí, wọ́n bà ọ̀pọ̀lọpọ̀ kan jẹ́, wọ́n tún sì kó àwọn kan lọ. Lásìkò tí wọ́n ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ni wọ́n sọ pé tá a bá ní ká ṣàpèjúwe nǹkan tí wọ́n bàjẹ́, ó kọjá sísọ o, àti ohun tí wọ́n gbé lọ ó ní òyìn náà ó kọjá sísọ o. Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ní wọn tí mọ kúlẹ̀kúlẹ̀ ohun tí wọ́n fi ṣe eléyìí, ṣáàdìyà máa jẹ fún ara wọn ni àbí ṣe ajá máa jẹ fún òkété? Ẹwà adìyẹ ọlọ́pàá ó ti padà jẹ fún ara wọn o, níbi tí wọ́n ti lọ dá lé kọmíṣánná ọlọ́pàá tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkó tí wọ́n lọ dàrú o, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fọ́ lóní wómúwómú. Ẹ̀yìn Chuks Enwowu òun náà ni wọ́n lọ da ilé rẹ̀ rú. Ẹ jẹ́ n kúrò nínú ìwé ìròyìn Vanguard kí wọnú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyìí. Ohun tí ń ṣe lẹ́yìn bá jẹ́ kò sọ ọmọ ẹ̀ lọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n àwọn Yorùbá ló bọ̀ lọ sọ wípé anumọ kì í nulẹ̀ kí anumọ máa nu ọmọ òun náà ni o. Bí ebi ṣe ń pa àwọn aráàlú tó, bí wàhálà ṣe ń ṣẹlẹ̀ tó, bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn Bí wọ́n ṣe ní ìdojúkọ àti kódà bí a ṣe ń pariwo lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ orí epo tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ké tí ọ̀gbọ́n yìí sí, tí wọ́n ná ti gáṣàkẹ́ wọn létí lọ. Ẹ̀ wá wo ibi tí wọ́n ná owó tó tó 90 bílíọ̀nù náírà, ìyẹn ₦90 billion. Ẹ̀ wá wo ibi tí wọ́n ná sí o. Kò déédéé jáde lẹ́nu ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, igbákejì ààrẹ ìyún Kashim Shettima, òun náà mà lọ̀rọ̀ gùn o, tó sì ṣe fẹlẹ́ngẹ́ fẹlẹ́ngẹ́ tí bàbá sọ̀rọ̀ nígbà tí ó lọ ṣe àbẹ̀wò sí àwọn tí wọ́n ti ń gbéra kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sí ilẹ̀ mímọ́ Hajj fún títọ́dún 2024 ní pápá ọkọ̀ òfurufú Sir Ahmadu Bello International Airport eléyìí tó wà ní Birnin Kebbi. Ibẹ̀ ló ti ń sọ wípé ẹ wò ó, ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ló mà ná owó tó tó ₦90 billion lọ́nà àti san owó ìrànwọ́ orí àti gbéra lọ ṣe ìrìn àjò sí ilẹ̀ mímọ́ yìí o. Nígbà tó ń ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló jókòó lówó lé wípé owó tí wọn yóò fi rìnrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ yìí ló ń gbé wọn sókè sí i lóní gegere ní gbogbo ìgbà. Látàrí kítú ni látàrí wípé owó náírà wa ń sọ agbára nù sówó dọ́là. Tàníkàdá lẹ́bi yẹn ni wọ́n bá kówó jáde o. ₦90 billion ni wọ́n kó lórí àwọn tó rìnrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ áàjì. Owó tó sì ná yẹn, má gbàgbé, ìlú míì náà ni wọ́n ná fún o. Àwọn ìlú yẹn ń pawó wọlé lásìkò yìí ni o. Lásìkò táwọn èèyàn rìnrìn àjò lọ sí ìlú wọn, wọ́n ń pawó ni o. Ọdún wo làwọn èèyàn máa rìnrìn àjò wá sí ìlú tiwa tí wọ́n tẹ̀ wá wo Olúmọ Rock ń bì báyìí tí wọ́n kó gbogbo orílẹ̀-èdè wọn wá? Àmọ́ báyìí, ẹ wo, ẹ má jẹ́ pẹ́ lórí ìròyìn ẹ̀jù láàárọ̀. Ní inú ìwé ìròyìn Platform Times ni mo ti kà á jáde wípé bébí ti ń paráàlú ẹ̀, wọ́n ti ní wọ́n kó owó túlùtúlù jáde láti fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn mùsùlùmí tó fẹ́ rìnrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ Hajj. Wọ́n sọ subsidy Hajj, wọ́n yọ subsidy epo, ẹ̀já kò ń bẹ̀. Lórí ọ̀rọ̀ àwọn mọ́là, kì í ṣe mọ́là nìkan mọ́ nísìnyí o ni wọ́n ń ṣàárín, tí wọ́n ń ṣàkè, tí wọ́n ń lọ tà á, ṣùgbọ́n a máa pè wọ́n ní bólàbólà. Ọ̀rọ̀ yìí ó máa dá wàhálà lẹ̀ o nílùú Àbújá, débi wípé ó di ìjà gbòòrò tí àwọn èèyàn tí wọ́n farapa yánnayànna. Àwọn kan ní agbègbè Kubwa ní ìlú Àbújá, òun náà ni ìṣẹ̀lẹ̀ nǹkan ti ṣẹlẹ̀ tí wọ́n sọ wípé àwọn bólàbólà yìí ló ń gbìyànjú o láti gbé ìṣàsùn ọbẹ̀ tí tọ́bẹ̀tọ́bẹ̀, ìyẹn pọ́ọ̀tù onírin, láti gbé tọ́bẹ̀tọ́bẹ̀. Kódà wọ́n sọ pé ilé oúnjẹ kan òun náà ní bólàbólà yìí náà ni ó lọ. Wọ́n ní ilé oúnjẹ yìí náà ni ó wà ní agbègbè Millionaires Quarters ní ìlú Àbújá. Nígbà tí ẹni tó ní ilé oúnjẹ tó kó fìdí rẹ̀ ló tètè pariwo rẹ̀. Nígbà tó pariwo rẹ̀ làwọn èèyàn bẹ́ẹ̀ ta. Nígbà tó bẹ́ẹ̀ ta lọ́ bá rọ́wọ́ tó lọ́ ráwọ́ gbà. Àṣepé kọ́tùmá ti ráwọ́ gbà, ńgbọ́n ráwọ́ gbà ló bá di ìjà gbòòrò, ló di nà mí nà ẹ́. Ṣó ti gbé ni? Kò tí gbé. Ṣó dìgbà tó bá gbé ni? Ẹ̀yin náà ṣe gbé ń bẹ̀rùn láìsọ ọmọ Ìbàdàn nílùú Àbújá. Òun náà ló dá wàhálà lẹ̀ o. Ọ̀rọ̀ àwọn bólàbólà tó fẹ́ gbé pọ̀tù ọbẹ̀, tó fẹ́ gbé pọ̀tù tọbẹ̀tọbẹ̀ dá wàhálà lẹ̀ nílùú Àbújá, débi wípé wọ́n nọra wọn nílùkulù lálùbami ẹ̀wà, débi wípé àwọn èèyàn kan wọ́n sọ wọ́n di ẹni tó ń lọ sí ilé ìwòsàn. Ẹ má pè wá ní ẹni tí ń ṣoògùn owó mọ́ o, àwa kì í ṣe olóògùn owó, àwọn oníṣẹ̀ṣe ni wọ́n sọ bẹ́ẹ̀. Ìṣẹ̀ṣe báyìí náà ni wọ́n sọ pé òun làgbà kó tó di wípé àwọn ẹ̀sìn kọ̀ọ̀kan wọ́n dé sórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní bọ́ wọn bàbá ńlá bàbá wa bí wọ́n ṣe ń pe Ọlọ́run Elédùmarè wọn tó sì ń dá wọn lóhùn, tí wọ́n ń bọgi, tí wọ́n ń bọ̀pẹ̀, tó sì ń dá wọn lóhùn, báwa náà ṣe ń gbàdúrà látara Jésù Kristi tàbí Muhammadu lásìkò yìí. Ó wá fẹ́ dàbẹ́ ní wípé olójú òní lajú ẹlẹ́kìtà ló bó kò wọ́. Bí onígbà bá ṣe pé gbá báyìí, òun náà lábàá pé ó. Ẹ̀ wá gbọ́, àwọn ẹgbẹ́ kan tí wọ́n ń ṣara wọn jọ tí wọ́n pera wọn ní The Kingdom of Truth Association of Nigeria Wípé wọ́n jẹ́ ẹgbẹ́ kan tó jẹ́ ti àwọn oníṣẹ̀ǹbáyé, òun náà ni wọ́n máa sọ eléyìí ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n sọ nígbà tí wọ́n lọ ṣe àbẹ̀wò ẹ̀ńlẹ́ sí kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ní ọ́fíìsì rẹ̀ ní ọba Dr. Ifárótìmí Adífàgbọ́lá Balógun, ìyẹn ọba ìṣẹ̀ṣe gbogbo àgbáyé pátápátá. Ibẹ̀ ló ti ń ṣàlàyé eléyìí lásìkò tí wọ́n lọ ṣe ìbẹ̀wò ẹ̀ńlẹ́ pé ọ̀nà wo náà làwa náà lè gbà láti lè fi ràn yín lọ́wọ́ láti lè jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa ní ìpínlẹ̀ Ògùn àti lórílẹ̀‐èdè Nàìjíríà. Kábíyèsí ọba àṣẹṣe àgbáyé ìyún Adífàgbọ́lá, nínú àtẹ̀jáde rẹ̀ tó fi léde ni wọ́n sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń rí àwọn oníṣẹ̀ṣe gẹ́gẹ́ bí ẹni bí tàbí ẹni tó ń ṣoògùn owó, wípé ológun owó ni wọ́n, wípé kò rí bẹ́ẹ̀, nítorí ọ̀làjú àti ẹ̀sìn àsìkò yìí òun náà ni ó mà fà ó tí wọ́n fi ń fi irú ojú báyìí wú àwọn ẹni tó wá jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, ìyún CP Abíọ́dún, òun náà ló wá dúpẹ́ lọ́wọ́ wọn fún irú ìgbésẹ̀ àti bí wọ́n wá ṣe ṣe ìbẹ̀wò ẹ̀lẹ́bẹ̀ nínú wọn. Ó wá rọ̀ wọ́n wípé kí àwọn jọ pawọ́pọ̀, kí wọ́n jọ pawọ́pọ̀ rí wípé wọ́n ń jà fún ètò ààbò àwọn ará ìpínlẹ̀ Ògùn àti lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni kọmíṣánná ọlọ́pàá sọ létí wọn wípé ẹ jẹ́ ká rí wípé àjọ fọwọ́sowọ́pọ̀, ká fòfin dè é, ká rí wípé ó lọ́nlẹ̀ kúrò lórí orílẹ̀‐èdè Nàìjíríà, káwọn èèyàn máa gbéyàn pa ṣòwò, nítorí wípé bàbá porí kinní kan, àporí kinní kan náà ní o. Ẹ̀ka bèsì ọba ìṣẹ̀ṣe òun náà ni wọ́n ń gbà lámọ̀ràn bẹ́ẹ̀ yan Àdífagbọ̀lá ní ìpínlẹ̀ Ògùn wípé ẹ mọ̀ wípé ẹ̀yin náà ń babaláwo, àwọn kàńdá kan sì máa wà nínú rẹ̀ sí, ẹ bá wa yọ wọ́n kúrò ń bẹ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọ́n ti ní ẹ má kà wá mọ́ wọn mọ́ o, wípé èèyàn ṣe ìṣẹ̀ṣe kò ní wípé ó ṣe olóògùn owó o tàbí ń sọ̀rọ̀ owó o. Ìwà àwa náà lẹ̀sìn tiwa náà dá dúró lápò ọ̀dọ̀ tiwa. Ọba ìṣẹ̀ṣe lágbàáyé pátápátá, ìyún ọba Àdífagbọ̀lá, òun náà ló sọ eléyìí ní ìpínlẹ̀ Ògùn. Àlùfáà Kúkà ó mà tún ti sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ mọ̀ wípé àlùfáà yìí tó jẹ́ olùṣọ́ àgùntàn ìjọ Àgùdà ẹ̀ka ti ẹ̀dá òsìsì Sokoto, òun náà ló jẹ́ wípé sàn án láàrin ajé ní múni pẹ́kọ̀rọ̀, òun náà lọ̀rọ̀ rẹ̀ o, wípé a sọ̀rọ̀ ńwájú ọlọ́rọ̀ ńgbà tọ́lọ́rọ̀ bá gbọ́, kí ni bàbá ọlọ́rọ̀ fẹ́ ṣe? Bíṣọ̀bù Matthew Hassan Kukah lánàá òde òní yìí, kódà níwájú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ní ti ń sọ lójú rẹ̀ àti létí rẹ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń jìyà látàrí àwọn ìpinnu àti èròǹgbà eléyìí tẹ́ gbé wá sórí tábìlì. Ó ń sọ eléyìí ní àsìkò tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí ó ti ní ìpàdé òní alátìlẹ̀kùnmọ́rí pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà nígbà tó lọ ṣe àbẹ̀wò ẹ̀lẹ́bẹ̀ yẹn sí nílùú Àbújá. Ibẹ̀ ló ti ń sọ wípé ó ń gba ààrẹ orílẹ̀-èdè wa lámọ̀ràn láti rí wípé ó ní ìbásọpọ̀ pẹ̀lú àwọn èèyàn lórílẹ̀-èdè Nàìjíríà, ètò jẹ́ pé ìbásọpọ̀ yìí yóò jẹ́ lóní ẹ̀gbangba báyìí, àti wípé ó nílò láti ṣe àtúnṣe àti àtúnyẹ̀wò àwọn ìpinnu tó mú kórí máa ta àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá rọ̀ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kí wọ́n ṣetán, kí wọ́n gbáradì láti lè sàmì sí ayẹyẹ ọdún kan lórí àlééfà lọ́nà tó dá o. Ṣùgbọ́n ó dá mi lójú wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n lè sọ bí ìṣèjọba yín bó ṣe rí láàrin ọdún kan. Lápá kejì, ẹ mọ̀ wípé wọ́n ń gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Àlùfáà Kúkà tún sọ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀já ní sùúrù, ká lọ́ra, ká yára láti gbọ́rọ̀, ká lọ́ra láti fèsì. Bíbélì sọ wípé kó a má ṣe dánilẹ́jọ́, ká bá máa dá ọ lẹ́jọ́, wípé kò tí ì tó àkókò tá a bá máa sọ wípé a fẹ́ dá ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, wípé a fẹ́ dá lẹ́jọ́ o. Ìwé ìròyìn Punch Láàárọ̀ òní yìí, ẹni tó ń rí sí kí wọ́n máa tẹ̀lé òfin ní ilé-ìgbìmọ̀ asòfin àgbà, ìyẹn Chief Whip asòfin àgbà Ali Ndume, ó sọ̀pọ̀ ọ̀rọ̀ jáde o. Bóyá bàbá gbàgbéra ní ìtẹ̀mọ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ kan tí wọ́n ṣe pẹ̀lú bàbá ní ìlú Èkó ní ìkànnì kan. Níbẹ̀ ni bàbá yìí ló mà ti ń ṣíṣọ lójú rẹ̀ wípé lóòótọ́ ni o, àwọn olóṣèlú wọn á máa kówó jẹ. Ó jẹ́ wá gbé bàbá ni wípé wọ́n á máa kówó jẹ o, ṣùgbọ́n àwọn èèyàn náà ní mọ́ǹtì wọ́n o. Ndume òun náà ló sọ wípé ìpínlẹ̀ ìkówójẹ àti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kò bẹ̀rẹ̀ o láti inú òṣèlú. Ó ní ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn èèyàn. Ó ní oríṣiríṣi àwọn nǹkan ló fà á. Ó ní tá a bá wá sọ wípé ká máa fìyà jẹ àwọn tó ń kówó jẹ tàbí tó ń hùwà àjẹbánu, wípé kì í ṣe àwọn olóṣèlú o, àwọn èèyàn gangan ni ó jẹ́ kó máa fìyà jẹ o. Ohun tó fi mú kí aṣòfin àgbà Ali Ndume tó fi sọ eléyìí, ó máa ti ní nǹkan ni o. Àṣé lóòótọ́ ni wípé àwọn onílù kan máa ń bẹ nísàlẹ̀ odò tí máa ń lùlù fún ni téèyàn máa fi jó lórí omi. Ó máa ti ní iye owó tá a máa gbé fún wọn kó tó lè lùlù lábẹ́ omi, káwọn ewúrẹ́ tó lè dún nísàlẹ̀ odò. Ó máa ní ohun tó máa ṣe o. Ó sọ ọ̀rọ̀ yìí nínú ọ̀rọ̀ rẹ̀ wípé bàbá ní ká máa gbé yẹ̀wò sí ara wọn, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń ti àwọn tó wà lẹ́nu òṣèlú ni wọ́n ń tì wọ́n sáwọn nǹkan yìí o. Mú kìíní mú kìíní, ó ní kódà wọ́n á di gan ju ẹni tó wà ní ipò lọ, wọ́n á tún lè máa gbọ́ngbọ́n àlùmọ̀kọ́rọ́ ìfi sílẹ̀. Wọ́n ní ẹ̀yìn gangan àwọn náà ni wọ́n ń tì wọ́n. Àmọ́ jẹ́ ń béèrè lọ́wọ́ aṣòfin àgbàsà, bọ́bá ní ẹ tọwọ́ bọ̀ náà, ṣe é mọ́ tọwọ́ bọ̀ náà? Ẹ jẹ́ kúrò lórí ẹ̀. Ali Ndume ti ṣiṣọ́, ó ti sọ, ó ti gbà ó wípé àwọn tí ń ṣòṣèlú akówójẹ akówóbì oníwà àjẹbánu báyìí òun náà ni wọ́n, ṣùgbọ́n wọ́n sọ pé àwọn èèyàn báyìí òun náà ni àǹtí wọ́n ṣe. Á jẹ́ pé gbogbo àná là lọ́wọ́ mẹ́. Bí EFCC bá máa kó yẹn kó kúkú kó gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, kí EFCC gan kó kó ara rẹ̀ náà mọ́, torí àlewé àwọn náà kí wọ́n mọ́ kọyán kankan. Ọ̀rọ̀ EFCC tí mo sọ yìí náà ló máa jẹ́ kí n mú ìròyìn kí n fi káàdì ẹ̀ ńlẹ̀ nínú ìwé ìròyìn Punch náà bákan náà láàárọ̀ ní. Àjọ tó ń rí sí ìṣísowó olókùnmọ̀kùnmọ̀ àti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́jọ́rú Wednesday àná yìí ni wọ́n tún ti wọ́ Godwin Emefiele. Kódà wọn ò fẹ́ fi lọ́kàn balẹ̀ ọmọ bàbá ti gbọ́n nísìnyìí, súùtù dẹ̀ ni bàbá ń wọ̀ kí àṣírí bá máa tú wípé omi ti ń tán lára díẹ̀. Ẹni tó ti fìgbà kan jẹ gómìnà fún olú ilé ìfowópamọ́ ilẹ̀ wa, ìyún CBN, Godwin Emefiele náà ni wọ́n tún ti wọ́ lọ sí ilé ẹjọ́ lórí àṣẹ tó wà lórí bó ṣe ní àǹfààní láti tẹ owó tuntun. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n wọ́ Emefiele lọ sí iwájú adájọ́ Mariana Aneni níwájú ilé ẹjọ́ gíga tó wà nílùú Àbújá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n wọ́ ẹjọ́ òun náà lọ síbẹ̀. Níbẹ̀ ni wọ́n ti ń sọ pé ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ààrẹ Muhammadu Buhari tí ń bẹ lórí àlééfà tẹ́lẹ̀ nígbà tí Godwin Emefiele tí ń ṣèjọba tiẹ̀ náà gẹ́gẹ́ bí gómìnà CBN, wípé kò bọ́wọ́ lu wípé kí Godwin Emefiele kó lọ tẹ owó tuntun. Godwin Emefiele fúnra ara rẹ̀ lóru ló gbé jáde tó sì lọ tẹ owó tuntun fún ara rẹ̀. Wọ́n ní kódà wípé àwọn ìgbìmọ̀ ìṣàkóso nínú ilé ìfowópamọ́ CBN ọ̀hún yẹn, CBN board, wípé àwọn fúnra ara wọn gan mọ̀ mọ̀ nípa rẹ̀ o, tí Emefiele sì sọ wípé òun ná owó tó tó bílíọ̀nù 18.96, ₦80.96 billion lòun fi tẹ owó ọ̀hún náà, wípé owó tóun wá fi tóun fi yí wọn, iye nǹkan tóun lò tóun fi yí wọn lòun ná owó tó tó ₦684.5 million ní òun náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn owó tí wọ́n sọ pé náà òun tẹ̀ tó tẹ owó 200 náírà yẹn, ₦200, owó tí ó ná lórí rẹ̀ ó ná ₦3.4 billion. Ẹ wò ó, bọ́rọ̀ tẹ̀ tí ṣe ń lọ yìí, ṣebí bàbá fa gbùrù gbùrù á fa gbó. Ó jẹ́ kí ààrẹ tẹ́lẹ̀ rí náà, ó jẹ́ káwọn náà lè ní nǹkan tó máa sọ sí i nígbà tí Godwin Emefiele tó kówó tuntun wá fún wa tí wọ́n sì bọ́wọ́ lò ó.
Wọn ò ṣe nǹkan kan lórí rẹ̀. Kódà àwọn náà gbówó ọ̀hún náà gẹ́ngẹ́gẹ́ngẹ́ báyìí. Mo rántí pé wọ́n kówó ọ̀hún náà léwájú wọn, 200 naira wọ́n dì mú lápá ọ̀tún, Emefiele dì mú lápá òsì. Ṣé wọ́n wá ń sojú ayé sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni tí wọ́n wá tọwọ́ bọ̀? Òun gangan nìyẹn o, tí wọ́n sì sọ wípé ààrẹ Muhammadu Buhari kò tọwọ́ bọnú ìwé rẹ̀. Ṣé kì í ṣe wípé wọ́n yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ Emefiele báyìí o, wípé òun nìkan ló dá pinnu wípé òun fẹ́ tẹ owó tó sì lọ tẹ̀? Nígbà tó tẹ̀ tó gbé dé ńkọ́, kí lẹ rí ṣe sí gẹ́gẹ́ bí ààrẹ àjọ EFCC? Ẹ má torí wípé Emefiele ò nínú lórí kẹ fábì kan kẹ dábì kan sí o. Ẹ bàbá ìyẹn Buhari, àwọn nínú lórí o. Ẹ má fábì kan kẹ dábì kan síbẹ̀, bá máa fárí gbogbo wọn bẹ́ẹ̀ ṣe ń fárí Emefiele. Ẹ ṣe gbìyànjú, ẹ béèrè lọ́wọ́ Muhammadu Buhari náà kí làwọn náà rí sí i. Ẹ wò ó, Emefiele báyìí ó tún ti ń káwọ́ pẹ̀yìn ńbà tí ń pàkan òun nìkan rú lọ́rọ̀ ẹjọ́ Emefiele tó tún fojú ba ilé ẹjọ́ lọ́jọ́rú Wednesday àná yìí tí àjọ EFCC tí wọ́n gbé lọ, tó sọ pé ohun tó ṣe, ààrẹ náà ò náwó sí i. Kódà kò sáàkọọ́lẹ̀ wípé ààrẹ náwó sí i, ṣùgbọ́n fọ́nrán ló fi hàn wípé ọwọ́ méjèèjì báyìí làárẹ̀ gbé ló gbé sínú rẹ̀. Kódà ohun tó fi yàtọ̀ ni wípé wọn jọ wọṣọ, wọn ò wọṣọ kan náà. Bẹ́ẹ̀ náà ni ààrẹ ń wo owó ọ̀hún náà tí wọ́n sì ń rẹ́rìn tí wọ́n ń bóyín. Ẹ wo lórí ìyẹn òní máa fi káàdì ìròyìn lẹ̀ ní àárọ̀ òní yìí. Tó bá tún di ọ̀la, ẹ máa pàdé wa lórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀. Títí di ìgbà míì tá a tún máa pàdé, Olúṣọlá Olómi Ọgbọ́n ló kọ́ mi. Ọmọ ará akéènì mímọ̀ jó méjì ọmọ ẹ̀rọ ní sinmi ẹ̀kọ́ kì í sìn. Ẹ má gbàgbé o, ẹ pín, ẹ share rẹ̀, ẹ jẹ́ kó lọ. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.